Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrírí tó jọjọ́ orí lọ, omi ló ń lo alákọ̀ọ́bí mi, àkọ́bí o. Àwíyá àgbà ọpẹ́ ní gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Ahmadu Abu Amada, ó já sọpẹ́ báńkì ọba, tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin o, ó tó yin o. Ètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin. Lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọlá mi. Iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe. Má padà kọ́ ayé mi lódòdì, fàmìhàn nínú ayé mi. Ọdún kan lájẹ wá tún gbà ó yá rọ́bì. Ọdún kan lájẹ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi. Ìrírí tó jọjọ́ orí lọ ní. Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àyìnà ọwọ́ àṣẹ.
Ojú ọ̀rọ̀ lòun ó ṣàyọmi ló fi dúró tómi, òṣì bàtà lòun ó ṣàyọdò ló fi dúró tódò.
Ènìyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Story conference before glory. Bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn. Bọ́bá tó fàdé ẹ̀dẹ́ wọn. Ológo ènìyàn ló máa mọ̀. Ọ̀rọ̀ ológo tó ṣáájúra o.
Àtọgbọ́n yín tún ti dé, olúkẹtẹkẹtẹ yín ti dé, amúlẹ́nu bí ẹyá ọkọ̀ òtútù ní mi ọkọ̀ túlù.
Làwọn olófo máa ṣe lẹ́nu wa.
Àkànbí bí mo bá tọmọdé lẹ́nu akígbe omi, mo délé alágbọ̀n apẹ̀rẹ̀ ni mo bá wọn tí wọ́n hun, wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀.
Tí ṣòmọ̀ ṣo lè dúró tán bá ṣí fún ẹ. Mo fẹ́ kí n dàbí Jamiu, omi ló ló Àkànbí adé mi. Wọ́n fẹ́ ṣo lè ṣe bí ẹni tó sọ.
Àkànbí mo délé jágilẹ́gòsó oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé tí wọ́n ń wagbò, wọ́n ní wá jáwé kí n wá wagbò, mo lákànbí wọn ò lè jáwé bẹ́ẹ̀ ni wọn ò lè wégbò, èdè ni mo lè já pọ̀.
Àkànbí ló bá dólógo, lọ́jọ́ àná ló ń ṣẹ́rú sí ìmọ̀, lè ní ìmọ̀ ti gbé dọ́gba. Owó tó kọ̀ yìí sí ni àná, èmi láyé ń fi wá ẹ̀ kí.
Orí mọdélé olófin mórí wọn tí wọ́n tàwó tí wọ́n ràn wó, wọ́n ní wọ́n tàwó kí wọ́n ràn wó. Àkànbí mo ní mi ò mọ bí wọ́n ti tàwó tí wọ́n ti ràn wó, àmọ́ bọ́ bá ṣe tèdè abínibí bàbá mi ni bí mo bá jà yẹn pọ̀ ó rọ̀ mí lọ́rùn bí ẹ̀kọ́. Nítorí tí mo bá jà yìí sò yìí, tí mo mú yẹn ràn yìí, tí mo mú kan lù kan tó bá dodidi, olúgbọ́n bá débi ọ̀rọ̀ mi yóò rí yìí tí ó bù mú, bárẹ̀sà àjèjì bá débẹ̀ yóò rí yìí tí ó bù wẹ̀, ọwọ́ àràgùn àgàgà bá débi ọ̀rọ̀ mi yóò rí yìí tí ó bù bọ́jú. Wọn á ní pédépédé ní pédé tẹ́lédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kan àgbọ̀ gbárímú tí ń fa náírà sínú àpò tí kọ́ ọmọ ará ayé lẹ́kọ̀ọ́ òun là á kà yìí.
Ìwádìí iṣẹ́ alákànbí, ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀, tó lọ́jọ́ Àkànbí ní àtú. Onímọ̀tò òye kan dà mọ̀, nọ́bà fún la mọ̀ye àgbà. Kákànbí tó ní láàbí rí, mi ò mọ ẹgbọ́n kíní kan.
Orí nípa ọ̀rọ̀ mi yalé àti sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀, mo ti bá a sọ̀rọ̀. Orí ọ̀rọ̀ ló kó mo rò wá. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí wọ́n ṣe agitators yìí, kí n pè ní eye service àbí kéèyàn fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ. Ẹ̀yìn kóníkálukú ṣàfẹ́ jẹ́ kí wọ́n rí òun látàbí ọ̀rọ̀, kóníkálukú ṣàfẹ́ sọ tiẹ̀, kóníkálukú ọmọ mọ ibi tó yẹ kó sọ̀rọ̀ sí. Orí lábala ọ̀rọ̀ omíyalé a ti sọ̀rọ̀ kò tí ì ju bí 2 hours ní ìsìn lọ. Ẹ mo ti bá a sọ yìí tí ń jókòó ọ̀rọ̀ kò sì sọ̀rọ̀ ńbẹ̀.
Ìbùkún nínú ayé mi, bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀, àwọn ayé ti ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́run ló rẹ̀ sámọ̀dà, owó bẹ ìwọ̀n ṣiṣẹ́.
Orí ká ní mo láǹfààní tí ò ṣe pé orí fóònù tí nọ́mbà rẹ̀ wà ni mo fi ń ṣe program, mo lè pé wọlé tẹ́ mọ̀ pé ó ti yé yín, nítorí àwọn èèyàn ló ń pè mí. Orí lábala bẹ́ẹ̀ náà ṣáwa náà rẹ́ gbin ni àtẹni tó tó kan àtẹni tí ò tó kan tí gbogbo ọ̀yà ń pera rẹ̀ lódù nǹkan mọ́ wọn kálukú ń gbàgbọ́dọ̀ lọ́wọ́ wọn àmọ́ pólógbò mi tó sùnlẹ̀ bí ọ̀lẹ ọgbọ́n inú ẹ̀ pé gbèje.
Omi lọ́lọ́ Àkànbí Amòye àgbà Mr. Wisdom. Wọ́n kì í omi ló lò.
Ọmọ àlè ní ó rí inú tí ò ní bí ọmọ àlè yẹn ni wọ́n sì bẹ̀ tí ò ní gbà. Ó rí ìjà yìí, ìjà gbogbo wa ní. Bọ́ bá rọrùn kó ní kálukú náà ra dátà kí wọn náà tanná síra rẹ lójú báyìí kó o sọ̀rọ̀ bóyá yóò wù ọ́. Ìwọ náà láǹfààní láti gbójú rẹ bọ́ta. Ó rí gbogbo ẹni bá ń ṣe ẹjẹ́ àyè yínníyínní kẹ́ni lè ṣe mí.
Ẹ̀kọ́ ló bá dé níbòmí ọ̀tọ̀ ń kígbe èmi lóde. Happy birthday, long life, prosperity.
Bẹ́ẹ̀ mi bàbá yín sọ̀rọ̀ báyìí, yóò bá yín sọ̀rọ̀ bí ẹni pòun ní fún yín lówó oúnjẹ. Nǹkan kan lẹ́dìyẹ ń jẹ kágbàdo tó dé. Kí ni tẹ́dìyẹ ń jẹ nígbà náà lọ́hùn? Ọkà bàbà náà ni kò sóúnjẹ méjì oúnjẹ ẹdìyẹ.
Àgbà Mr. Wisdom.
Àmọ́ inú bíbí wọn ò finú mi rán ẹ̀dọ̀ funfun mi ọ̀bẹ ọlọ́wẹ̀. Adífá fún orí adẹ́tù abìwà pẹ̀lẹ́ omíyalé dákun. Ẹ̀ǹjẹ́ òrodò lọ́pọ̀ mi ó jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ìṣùpá àkúrẹ́ ni ọ̀já mẹni tó gbìyàn tòótọ́ mọ́ láyé. Èlùbọ́ láfún ni ọ̀já màmàlà gidi. Dìgbòlugi ni ọ̀já májá tòótọ́ láyé mọ́. Lóminú fi kàn mí abínú ẹni ọ̀já mèèyàn rè. Ìran ọ̀jẹ̀lú ọ̀já mẹni tí ó ṣèlú. Ìran oníbọ́tò wóró ọ̀já mẹni tí ó pèdè gidi lẹ́nu. Oníkálukú ní í ṣe bí ọ̀gá, oníkálukú náà ní í ṣe bí pèdèpèdè.
A máa ma ṣe ṣọ̀fọ̀ ara wa. Àjọ dọ́là pẹ́ bó ṣe ń dùn kó túbọ̀ kó dẹ̀pẹ́ fún wa kò ṣe yá mi. Wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ni.
Ó rí àwọn kan wà tá a ti fún ọ lẹ́bùn pèdèpèdè látọ̀dí ọ̀run, ó yàtọ̀ sí wọn tó fẹ́ wá àwòkọ́ṣe. Àwòkọ́ṣe kọ́ ni tiwa, bẹ́ẹ̀ mi bá pèdèdè nídọ̀la, oyin nífì kan pé méjì. Ó rí àti bí mi mọ ni, àti dá mi mọ ni, ó ti di ẹ̀jẹ̀ mi, ó ti dìṣe mi. Ó rí èdè pípè nítorí pédépédé ní ó pédé tẹ́lẹ́dẹ́ fẹ́ jẹ ìran pèdèpèdè ní ó pèdè kan àrà ọ̀tọ̀ tí ó mú làákàyè wá tí ó sì fa náírà sínú àpò.
Wo omi ló ń lò. Òye ayé ti yé ẹ o pọ̀ gidi gan kò dẹ̀ ní tán. Ẹni mọ̀ ọkọ̀ ẹni kò ẹ ò dá ẹ mọ̀.
Ó rí ohun tí mo fẹ́ láǹfààní láti sọ̀rọ̀ lé lálẹ́ yìí náà ni mo pè ní ìfẹ́.
Alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ wá.
Àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n pera wọn ládìtẹ́sán ṣèfẹ́ tó yè kóró ń bẹ láàrin ara yín síra yín?
Iná omi ló ń lò pọ̀. Àkànbí amòye àgbà Mr. Wisdom.
Ọmọ ìyá síra wọn ṣèfẹ́ tó wà tó yè kóró ń bẹ láàrin ara yín síra yín? Ẹ̀tàn lásán ni kí Àwùsá tí pera rẹ̀ lóbì ìmùlẹ̀. Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín dọ́kàndọ́kàn? Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín dojúdojú?
Ìyá pẹ̀lú bàbá ọ̀la ni ọ̀pọ̀ àgbéga kó má sábà mọ̀ kí ló wà ayé síná.
Orí ṣé olórí fẹ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀, ṣáwọn ọmọlẹ́yìn wọ́n nífẹ̀ẹ́ olórí wọn dénúdénú? Orí ṣẹ̀ràn ọkọ tí ń bẹ lóde òní wọ́n fẹ́ràn ìyàwó wọn bí ìyàwó náà, ṣé wọn náà fẹ́ràn ọkọ rẹ̀ láyé tá à ń lò lọ yìí?
Pẹ̀tẹ́ omi ló ń lò. Ọlá ní ìkọ́ láwọlé Muhammadu Najamiu.
Ìyá kan ló pè mí láti ìlú UK tó ní ẹjọ́ òun fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ìfẹ́. Wọ́n ti wá gbé kínní fún mi láti bí ọ̀sẹ̀ kan àbọ̀ àbọ̀sẹ̀ méjì, àmọ́ ẹ̀mí mi máa ń fò ó, òun ló wá. Ẹ̀mí mi wá ń fò ó. Brother Abdulrasheed Afọlábí wọ́n ní mo keep àwọn fún suspense. Kí ni tọ́pìkì ọjọ́ náà lọ́hùn náà? Ẹ rán mi létí. Ó rí ìyá yìí ló wá bí mi pé òun fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́.
Adéjọ Kẹ́mi Àjàsọ́lẹ̀ ha. Omi ló ń lò. Àkànbí amòye àgbà.
Àkọ́kọ́, níbo ni nǹkan tá à ń pè ní ìfẹ́ ti ṣẹlẹ̀? Ìfẹ́ ṣẹ̀ látijọ́ tí a fẹ́ dá Ádámọ̀ àti Éfà.
Mr. Wisdom. Àkànbí bàbá la mọ̀ pé tiwa. Omi ló ń lò.
Ni wọ́n fi sọ pé ìfẹ́ lẹlẹ́dùmarè fi dálé ayé, ìfẹ́ lẹlẹ́dùmarè fi pilẹ̀ ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójú ó fi wá jọba lórí ohun gbogbo tó dá pátá. Ìfẹ́ yìí ló fi dá wa lẹ́nìyàn. Ọba tó tó bọ ni Olúwa Ọlọ́wọ́ ọba mi gan ló nífẹ̀ẹ́, kì í ṣe àdádá sílẹ̀.
Amọ̀rí yàmọ̀ mi ò àdúgbẹ́. Omi ló ń lò. Àkànbí amòye àgbà Mr. Wisdom. Ọlá ní ìkọ́ láwọ̀.
Princess, ẹ má mà bínú pé mi ò tí ì láǹfààní láti kàn sí yín padà. Ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Ìgbà mi ẹlòmí ò rò pé òun message mi ò tètè reply, message mi ò ti lè lọ sísàlẹ̀. Ẹ rí Ọlọ́run ní já jọra wa lójú. Ẹ má bínú o, wọ́n padà kàn sí yín ní kò pẹ́ kò pẹ́.
Àkànbí amòye àgbà Mr. Wisdom. Àwíyé àwíyé o.
Nípa ọ̀rọ̀ tí ẹ sọ yẹn nípa ọ̀rọ̀ àwọn agitators, mo padà rí wípé oníkálukú yó ní só ń pàdé só, àti wípé gbogbo àwọn tá a fẹ́ báwì yìí, adult ló pọ̀ jù nínú wọn.
The way of my presentation is quite different from them. Òye ayé sì yé wa jura wa lọ. Làákàyè ilé ayé yé wa jura lọ. Ìmọ̀ tá a ní ó pọ̀ jura wọn lọ. Béèyàn bá wò mí dáadáa ní ìsìn, yóò mọ̀ pé ìmọ̀ kéwú, ìmọ̀ Bíbélì, ìmọ̀ ìbílẹ̀ Yorùbá, èmi mo wọnú ẹ̀ jáde ní díẹ̀díẹ̀ tó sì yé mi. Mo wọnú ìtàn, ó yé mi. Mo wà socialize, ó yé mi. Mo mingle, ó yé mi. Ọ̀ wá lè fi exposure àti ẹ̀bùn tí ń bẹ lára tèmi wé tẹlòmíì. Bọ́ bá wá ní kí gbogbo èèyàn dàbí tiẹ̀, ẹ kàn láǹfààní láti di fracas. Ẹ kàn láǹfààní láti máa ṣe òǹfà òǹfà ọ̀rọ̀. Ayé ọ̀wá máa wò pé ìkan náà nìyín. Ọ̀gbọ́ òun ni kó o gbàgbọ́dọ̀ lọ́wọ́, nítorí tó o bá lé àǹfààní tẹ̀ ń du stiani mọ́ra yín lọ́wọ́, ẹ wọ ara yín sí kòtò. Iná sáyà kómùlà ṣẹ́ta, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe bó bá ṣe máa ṣe, àmọ́ ìwọ̀n tó ní kálukú bá lè forí rù ní kó rù. People see who you are before they listen to whatever you have to say. Oníkálukú mọ bóníkálukú ṣe present. Oníkálukú sì mẹni tí ó ṣe pé bọ́ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ olòyè wà ń bẹ̀, ọ̀rọ̀ óyé oníkálukú náà ló níjọ tiẹ̀. Bẹ́ẹ̀ bá rí amúgbó, yóò lẹ́ni tóun náà fẹ́ dàbí. Ó lè mọ pera rẹ̀ ní Malians, ìjọ kan ni wọ́n. Bẹ́ẹ̀ bá ra wọn ọjọ́ míì, wọ́n pera wọn níjọ míì. Oníkálukú ló ní ohun tó ń pọ̀ ṣù, oníkálukú ló lẹ́ni tó tẹ̀lé. Bẹ́ẹ̀ mi ṣe ṣẹ́yìn náà kò dùn máwọn kan nú pé à kò dẹ̀ ní ṣépè fún anybody, kò ní kó àwọn ọba yẹn, kò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. So you can't expect everybody to be like you. I'm who I am. You can't be like me. Likewise, I can't be like you. We are different. We are created differently, with different energy, with different thinking faculty. So we are different. A lè rí bákan náà. Ẹ má jà tara wa, a kàn máa yípo ni wọ́n lè gbọ́.
Ìrírí tó
Orí ìrẹni tó mú gbó tẹ ẹ fẹ́ dédé ní kó má mú gbó mọ́, wàhálà ó ṣẹlẹ̀.
Abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tó yìí sí, omi ló ń lò wá lápá.
Ìmọ̀dò tẹ ni ó ṣe bí ẹlẹ́dẹ̀ yóò bàlújẹ́, ẹrú tẹ fẹ́ ni ó ṣe bí ọba yóò ṣìlẹ̀tẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí bá a ṣe lè láǹfààní tá a lè gún mọ́ tẹ̀ tá a gún ewúrà tí ò ní lẹ́mọ́. Báyé ṣe rínu adáwa lọ́tọ̀ọ̀tọ̀, a sì lójútì jura wa lọ, amọ̀rọ̀ gbé kalẹ̀ jura wa lọ, alóye ayé jura wa lọ. Ẹjẹ́ àfìyàn lẹ̀ bẹ́ẹ̀.
Ìrírí tó jọjọ́ orí lọ ní àkọ́bí o. Àwíyá àgbà ọpẹ́ ní gbọ̀ngàn, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú.
Prince Adesina olórúkọ mi, mo mọ̀ kíyìn. Ìyá mi Esther Àyìnà, mo kẹ́yìn náà, ẹ ṣé gan o. Mr Muhyiddin Ọlálékan, ìkan kò ní ṣàláfíà yín. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Forward ever, backward never.
Relations ọlá yín wọnú ọlá mi, iṣẹ́ mi kọ́lé.
Orí kí n má gbàrà lákòókò, ìyá yìí ló wá pè mí pé ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́.
Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà ó yára bí.
Ẹ wá rí, ìfẹ́ ni wọ́n ń pè ní àkọjá òfin. Ìfẹ́ lẹlẹ́dùnmarè fi dálé ayé, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa. Ìfẹ́ lẹlẹ́dùnmarè fi pinlẹ̀ ohun gbogbo. Ìfẹ́ lójó dá wa láwòrán èèyàn. Ìfẹ́ lójó fi wá jọba lórí ohun gbogbo tó dá pátá. Ìfẹ́ lójó fún wa ní gbogbo nǹkan mèremère. Bọ́ bá dàsìkò òjò, gbogbo nǹkan tutù. Bọ́ bá dàsìkò ẹ̀rùn, yóò jẹ́ kí rì sẹ̀. Ó ṣeun gbogbo létòlétò kí gbogbo ẹ̀ mọ́ bá a ní wá lára. Bá a ti lásìkò ẹ̀rùn la lásìkò ọ̀dá. Básìkò ẹ̀rùn bá tẹ̀wọ̀n lọ́rùn, àsìkò òjò ó mọ láǹfààní láti ṣàwọn nǹkan lóore.
Lóko tó ṣàdúrà o. Kámárè ilẹ̀ kárókò lò káwọn olóko má ṣe bú wa. Adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́pọ̀ bá fi dé wa. Káwọn olóko má ṣe rẹ̀.
Mr Rasheed Afọlábí, èmi náà kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ọba ní máa ń darí èèyàn. Orí ẹyin lóhùn, two things must be two things. You must take good care of two things.
Words and art, words and art. Ọ̀rọ̀ tó o fẹ́ sọ jáde lẹ́nu, nítorí once you speak out, it can be recollected. Ọ̀rọ̀ tó o bá ti sọ jáde, o ò lè kó jáde mọ́. Ni wọ́n fi sọ pé ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Ẹni tó o bú o bá ṣe sọ́ọ̀rì, ó mọ̀ pé ó ti jáde. Two things must be very take good care of: words and art. Ọ̀rọ̀ tó o bá fẹ́ sọ, wò ó dáadáa kó o tó sọ pé ṣó bẹ́tí mu, ṣé tí ìwọ náà bá gbọ́, ṣó ṣe làákàyè? Ìwọ náà fi mọ̀ pé ọ̀rọ̀ ẹyin lóhùn bọ́ bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́.
Ìmọ̀ ti bẹ́ẹ̀ ó ti gbé ẹ̀. Ó dẹni táyé wá kiri. Ọlá ìmọ̀ ó ti di má rí.
Orí ìkejì náà ní ọkàn. Orí ẹni tó bá break heart ẹ̀ lónìí, o ò lè rí mú lọ́la. Ẹ̀ẹ̀kan ni wọ́n tan ní dó, wọn kì í tan ní dó lẹ́ẹ̀mejì. Ni wọ́n ti làwọn ọ̀jọ̀gbọ́n ṣe ní words and heart must be very, you must take good care of it. Orí gbogbo ẹni tó bá mọ̀ pé ò ní nǹkan ṣe pẹ̀lú, mọ̀ pẹ̀ lórí mi kẹ́síkẹ́sí, má bọ̀ ń bẹ̀. Ìfẹ́ àfẹ́jù ló pọ̀ pọ̀lọpọ̀ míì. Ó gbẹ̀mí ẹ̀ síbi tí òye ó gbẹ̀mí sí, ó gbọ́kàn síbi tí òye ó gbọ́kàn sí, ló fi dàbí pókú lójijì. Orí words and heart, gbogbo ẹni ọba rí pọ́ nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ náà lákùntà àfẹ́ fún un. Ìjọba ti jẹ́mi ẹ̀ kulẹ̀, ó lè padà dídì gbòlúgí. Gbogbo ẹni tó rí tó ya àrísítò tó ṣe wúkọ̀ọ̀pù, wọ́n jẹ̀mí ẹ̀ kulẹ̀ lójijì ni ò ṣe nífẹ̀ẹ́ mọ́. Orí gbogbo ẹni tó rí tó di géè lónìí, wọ́n jẹ̀mí ẹ̀ kulẹ̀ ní lójijì ló fi di géè wípé ibo nìfẹ́ ọ̀hún wà. Òun ni words and heart must be very very, you must be very cautious of it.
Adé omi ló ń lò tó ṣìnà fún wàhálà iṣẹ́ máa ló ṣe. Orúkọ Àkànbí tó gbà yìí. Iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Ṣé kí n pàkànbí lálùfáà? Àbí sọ̀mọ̀rí adé ni? Àbí kí n pè é nítọ̀nà ẹ̀bùn? Àkàbàdé bí ọ̀la ẹni. Méjì lèèyàn nínú ayé tá a mọ̀. Nínú kódà.
Orí ìgbà tọ́lọ́run fẹ́ dá ayé, ó dá òòrùn, ìràwọ̀ pẹ̀lú òṣùpá. Kí ló dé tó fi dá bẹ́ẹ̀? Ká lè máa fi ṣe àdáyanrí ọ̀sán òun òru, ká lè máa mọ bọ́jọ́ ṣe ń yí, bọ́dún ṣe yí gorí ara wọn. Oòrùn ló ní kó máa jẹ́mọ́lẹ̀ tọ̀sán, òṣùpá ló fi sọlá láàjìn láti jẹ́ káwé yìí pé ìfẹ́ kan náà ló fi dá gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Mi ni. Láàánú mi ni.
Bọ́ bá dọ̀sán, ó ní kóòrùn ọmọ yọ ká fi máa ríra wa. Bọ́ bá wa dalẹ̀, òṣùpá ní òṣọ láti lè ó fi mọ́ ká lè máa mọ bí gbogbo nǹkan ṣe ń rí ni o.
Wọ́n kàkàn bí Adékè gbọ̀tún orí. Omi lọ́lọ́ Àkànbí.
Brother Ahmed Shefiu, mo dúpẹ́ o, ọpẹ́ mi ò tán, ẹ ṣé o, mo dúpẹ́ o, yínníyínní kẹ́ni lè ṣe mí.
Àkànbí àmọ̀yẹ àgbà Mr.
Orí gbà tá a dá Ádámù tán, ìfẹ́ kan náà ló sọ̀rọ̀ láti jẹ́ kọ́mọ̀ ìpè nǹkan báyìí ní nǹkan báyìí. Ọlọ́run ọba gangan ló ní ìfẹ́.
Ìdùnnú tiwa ara rẹ̀ ló ń dá. Adúpẹ́ ká tún lè gba ọ̀tún oore sí ìgbà tó jẹ́.
Àkọ́kọ́, you can never force someone to love you. Àfẹni tá a bá ní kó nífẹ̀ẹ́ rẹ ló fi jẹ́ pé gbogbo òjíṣẹ́ tá a rán sáyé, gbogbo ayé kọ́ ló fẹ́ wọn lọ́jọ́ tí wọ́n ń jíṣẹ́ lọ́wọ́.
Wọ́n kàkàn tí mo fẹ́ gba ọ̀tún oore.
Orí a kì í fowó ra ìfẹ́, ìfẹ́ máa ń dìde gradually ni. Gbogbo ẹni tí wọ́n bá fowó fẹ́, lọ́jọ́ tí ò bá sówó mọ́, ìfẹ́ òun ó gé kú o, nítorí ìfẹ́ máa ń dìde ni. Àgbàlagbà nífẹ̀ẹ́, wọn kì í tẹ́jú ìfẹ́ mọ́lẹ̀ ní tẹ̀kútẹ̀.
Ìgbà tó jẹ́ pé ògo náà bí. Ayé tí màá kó ń gbó kalẹ̀ tó ní ńlá sínú ayé ń bí. Ọmọ àná alákọ̀ọ́bí dàgbà di bàbá ọkọ̀ sọlẹ́ha. Ọmọ là ń kẹ́ aláṣírí.
Ní Yorùbá fi ní obìnrin tá a bá fi jó fẹ́, ìran ní ọ̀padà wò lọ. Ọ̀pọ̀lọpọ̀ fall in love in the wrong hands. Wọn à mọ ibi tó yẹ kí wọ́n láǹfààní kí wọ́n tẹ́jú ọkọ̀ sí.
Ìṣàrọ̀tù bàbá Mariam. Adùnkẹ́ ká má má ṣe ṣọ̀fọ̀ ara wa. Kájọ dọ́là pẹ́ bó ṣe ń.
Bó tí wọ́n bẹ ní lìkì ní bẹ ní gbàǹjà, bó ti ń bẹ láàrin ọkùnrin náà ní bẹ láàrin obìnrin. Mo ti sọ fún wa wípé ọjà òkùnkùn nígbéyàwó.
Àkànbí àmọ̀yẹ àgbà Mr. Wisdom.
Bàbá wọnú Bíbélì, wọ́n ní Ọlọ́run fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó jẹ́ ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa. Fẹ́ni tó bá gbà á gbọ́ yóò ní iyè ayé àìnípẹ̀kun. Ọlọ́run fẹ́ràn, ìfẹ́ náà ni wọ́n sọ ń bẹ̀.
Yọlá èyí yóò pariwo omi ló ń lò. Ó yá.
Ni wọ́n fi ní for God so loved the world. The word love is more than what you say in your mouth. For God so loved the world that he gave his only begotten son.
Alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ wá dé ṣínà. Tó bá dé tán Adéọlá máa pẹ́ lórí gbogbo òun afọ.
Èjì rẹ̀.
Lójú ìyá ẹ̀, mo kí yín o.
Amòye àgbà Mr Wisdom. Ọlọ́lá tí mo dámọ̀ tí mo parí.
Èèyàn kan bí wípé mo láti fẹ́ rí ìfẹ́, a kì í wá ìfẹ́. Ìfẹ́ máa ń dìde látàrí nǹkan tá à ń pè ní likeness, passion. Ẹni tó o bá fẹ́ nífẹ̀ẹ́, bó ló ṣe nífẹ̀ẹ́ rẹ̀, bó ló ṣe develop love. Women fall in love by what they hear. Ọ̀rọ̀ tó o bá sọ pẹ̀lú obìnrin tó o bá rí sọ̀rọ̀ dúdùn lòun náà fi fall in love. Mr. Lawal Jelili, mo kí yín o, mo kí yín, ẹ̀ka alẹ́. Abọ́lájí Yẹ̀kínì, ẹ̀ka alẹ́. Ó rí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìfẹ́. Ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìfẹ́, ìkankan ni tó tóbi tá a lè pè ní humanity. Ìfẹ́ yìí òun làkọjá òfin. Ìfẹ́, gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, ìfẹ́ ni wọ́n wá polówó fún wa. Bí wọ́n ti polówó ẹ̀ ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà tá a dá dàmú tán, kí ni ọ̀rọ̀nù láàrin òun àti Éfà bí èé ṣèfẹ́? Ìfẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ṣubú sínú agbámi ìfẹ́ látàrí wípé a lot of ladies fall in the wrong house by sweet mouth. Mr. Akanbi BJ Love, ẹ̀ka alẹ́. A kì í rọ́, a kì í sáré wọnú agbámi ìfẹ́. That is why they said don't run into love. Marriage is not what you rush into. Once you rush in, you rush out. There must be gradual processes. Tá a bá wá wò ó, ta ló yẹ kó nífẹ̀ẹ́ ara wọn jù nínú ọkọ àtìyàwó? Orí lábala bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin inú ìfẹ́ ẹ̀tàn ni wọ́n wọ̀ látàrí wípé wọ́n wẹ́ni tí ọmọ fi message jẹ́ wọn láàárọ̀, fi message jẹ́ òun lọ́sàn-án, fi message jẹ́ òun lálẹ́. Ayé ti kú ònífẹ̀ẹ́, love in Tokyo. Ṣé bó ti ń ṣe fún ọ yìí ṣó lè ṣe dọjú alẹ́? Never you start what you can end it. Gbogbo tó o bá ti lè ṣe continuity ẹ̀, má dáwọ́lé fún obìnrin. Àmọ́ látàrí pé tó o bá rí á fún mi love message láàárọ̀, á fún mi love message, ẹ̀tàn lásán ni. Òun lobìnrin mi kàkún ìfẹ́. Could you believe ó lè pè mí tó more than 10 times léèdè? Orí, there's what we call marketing strategy. Bíyàn bá fẹ́ tajà fún ọ, ó lè ní Eva water yìí. If you drink it, it wash the system. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni òun náà ń lo love strategy fún ẹni. Ẹlòmíì wá rí pé message àti pípè lòun fi yóò fẹ́. No matter ó wà caring, caring yẹn kọ́ ni wọ́n ń pè ní caring. Ó fẹ́ di ọlọ́jà ni. Gbogbo ohun tó o bá ti mọ̀ pé o ò lè ráyè máa ṣe lọ, tó o fi tànyàn wọnú agbami ìfẹ́, ẹ̀tànjẹ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n wọnú ọ̀rọ̀ yìí by sweet mouth. That is why men lies to them. Why men fall in love by what they see? That is why lady make up. Wọ́n tẹ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọnú agbami ìfẹ́ ni. Orí structure wọ́n pack eléyìí fún ojú ẹ̀ mú dóńdóńdó, wọ́n mú hips aṣọ lé. Àjọfẹ́ tanra wa láti wọnú agbami ìfẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí lẹ́lòmíì rí ló fi wọnú agbami ìfẹ́. Àkànbí mọ̀ bọ̀. Báwo ló ṣe fẹ́ mẹni tó nífẹ̀ẹ́ rẹ?
Abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yìí.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọge ni ò tí settle down. Gbogbo ohun tó wà lára rẹ̀ ti settle down, ọyàn rẹ̀ ti settle down, ìdí rẹ̀ ti settle down, gbogbo ohun tí ń jẹ́ àǹfààní obìnrin ti settle down. Ó dẹ̀ ní mi ò tí settle down. Ó ti settle down, wọ́n ti lù ẹ́ tán.
Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run ọba.
Bàbá wa bírú ẹni bí wọ́n ní mi ò tí settle down, àmọ́ gbogbo ohun tí wọ́n wò mọ́bìnrin lára ó ti settle down. Kí ló dé tí wọ́n náà wábì kan kó o da wọn ọgbà rẹ sí?
Lóye ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀ ọ̀jọ̀gbọ́n nínú olórin Ahmadu Abu Amada, ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú. Ọlọ́run tó yin o, ó tó yin o, ètò ayé mi.
Ó rí ẹni tó fẹ́ nífẹ̀ẹ́ àkọ́kọ́, ṣé òye tiẹ̀ àtọ̀rọ̀ rẹ̀ ṣó bára yín mu? If you are not compatible, ẹ mọ̀ jà láàárọ̀, ẹ mọ̀ parí ẹ̀ lọ́sàn-án, ẹ ò lè ní stable love.
Ọdún kan lájẹ wá tún gbà ó yá rọ́bì. Ọdún kan lájẹ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi.
Ẹni tẹ́jọ́ fẹ́ wọ kanú agbami ìfẹ́ yìí, á ṣé wà á tiẹ̀ sọ̀rọ̀ yín yéra yín tí wọ́n pè ní understanding?
Pẹ̀lú iná ló ti jáde nínú ayé tẹ́nìyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Story conference before glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ olóò.
Ẹ gbọ́dọ̀ jọ mọ̀ wípé á bílẹ̀ kan bá ti sọ nǹkan báyìí, kò fẹ́ nǹkan báyìí. Ó rí bọ́ bá ṣe pé nǹkan tí ó níwọ̀ náà lára ni, you must adjust. Ẹ gbọ́dọ̀ wà controllable. Ọkọ náà gbọ́dọ̀ wà controllable, ìyàwó náà gbọ́dọ̀ wà controllable.
Adé ìyànjú tó já ṣe là àṣepẹ́.
Bàbá ti ṣe wípé ìyàwó ló control ọkọ, àbọ́kọ ló láǹfààní tó sọ ìyàwó di ẹrú, because there is a life of a king and queen in times of relationship, there is a life of a king and slave. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń gbègbè sí ayé ẹrú lọ́ndà ọkọ rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà sì ń gbègbè sí ayé pé à mi ò fẹ́ wàhálà rẹ̀. Ó rí irú ìgbésí ayé bẹ̀, kì í ṣe ìfẹ́ lẹ̀ ń bára yín lò, ìdìdìrín lẹ̀ ń dẹ́wò fúnra yín.
Ó padà lè wá di ààyè àbí ṣó lè ṣẹ́rú sí i mọ̀ kó tó máa ṣọ́la mi mọ̀ nínú owó, ṣó lè máa jí máa sùn kó dẹ̀ má ronú àti ná kádàrá àti yanjú papọ̀. Àkànbí ló bá dólógo lọ́jọ́ àná ló ń ṣẹ́rú sí i mọ̀ lè ní ìmọ̀ tí gbé dọ́gba owó tó pọ̀.
Orí ohun tí wọ́n ń pè ní ìfẹ́ ni wípé ẹ̀yin méjèèjì, everything has to be emotional. Everything has to be emotional. Kí ni wọ́n ń pè ní emotional? Ni wípé gbogbo ọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ bá ti ríra yín, ẹ gbọ́dọ̀ jọ ní submissive. Your wife must be submissive to you and you must be submissive to him, to her rather. Nítorí tó bá sọ̀rọ̀, kóhun náà free, tí wọn náà bá sọ̀rọ̀, kóhun náà free. Lólórí kan fi kọrin pé Juliet baby, ẹlẹ́yinjú ẹgẹ́, bọ́ bá dọ́jọ́ alẹ́, pè mí lórúkọ, kò fà mí nírun mú, pè mí lórúkọ, kò fà mí nírun gbọ̀n.
Má wulẹ̀ bá díje mi mọ̀ ó fẹ́ bẹ́yẹn nílẹ̀ o. Omi ọgbọ́n òye ló ń jẹ ìwádìí iṣẹ́ alákọ̀ọ́bí ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀ ó lọ́jọ́ àkànbí ní àtúntò.
Ìyàwó tó fẹ́fẹ́ tó yẹ pọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ó ti change ẹ̀ fún ọ, ìwọ lọ́ọ́ bẹ́ ń gbogbo ògbà ó rí ẹ̀ lè last, nítorí ó ti nífẹ̀ẹ́ tó power lé ọ lórí, òun ní ó control rẹ, kò ní jó ráyè rẹ ṣe. Ó rí ẹni tẹ́ ẹ̀ tí ìjọ fẹ́ra yín tẹ́lẹ̀ ń ṣe lọ́kọ-láya, ó sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ó kọ̀ fọ́tí bù ọ́, ó ti lè mọ̀ pé ibi tó fẹ́ gúnlẹ̀ sí yóò lè gúnlẹ̀ rí.
Àkànbí lálùfáà àbí sọ̀mọ̀rí adé ni àbí kí n pè é nítọ̀nà ẹ̀bùn àkàbàdé bí ọ̀la ẹ̀.
Orí ohun tí wọ́n ń pè ní ìfẹ́, ọjà kan ní tó gba làákàyè tó sì gbọ́gbọ́n, téèyàn kì í sáré wọ̀, tó gba kí àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn olóye kí wọ́n sọ fún ọ pé báyìí ni wọ́n ṣe ń rìn, báyìí ni wọ́n ṣe ń rìn.
Bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀ àwọn ayé ti ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́run ló rán ẹ sámọ̀dà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́mọ yẹn bá wà mọ̀rẹ́ jẹ.
Orí gbogbo ìyàwó tá a bá fẹ́ tí ò bá ti ní regard and respect for you, kò dáa, nítorí ìyàwó rẹ ò gbọ́dọ̀ máa pè ọ́ lórúkọ nínú ilé lójú àwọn ọmọ rẹ, kò sì gbọ́dọ̀ máa pè ọ́ lórúkọ lójú àwọn ọ̀rẹ́ rẹ. There must be regard and respect.
Wọ́n kàkàn bí Adékè gbọ́ tó rí. Omi lọ́lọ́ Àkànbí amòye àgbà Mr Wisdom. Wọ́n kì í omi lọ́lọ́ máa gbọ́ tó rí sí.
Gbogbo ẹni tó fẹ́ bá wọ.
Ọkọ ọ̀fẹ́ tí ò bá ti lálàfisùn, tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, ìyá rẹ̀ wá pè ó ní, "Kúnlé, kí ló tí wọn náà ṣe bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀ pé bọ́sẹ̀ ò like gbogbo nonsense yẹn. Ah, ibi tó fẹ́ wọ̀ yẹn, no go area ni, ò lè gúnlẹ̀ rè o."
A tún lè gba ọ̀tún rẹ̀ sí ìgbà tó jẹ́. Bákún ló bá dé níbòmíràn tó ń kígbe èmi ló dé. Happy birthday, long life.
Òun ni Yorùbá fi ní ọmọ burúkú ṣe fi àná burúkú ni ò ṣe é ní òòrànà tó orí yẹn, ẹ̀yìn rẹ̀ ni wọ́n máa gbé. Kódà kó ṣe ohun tí ò da, wọ́n ní, "Kúnlé, ó rẹ̀ bá máa ní sùúrù fún bọ́sẹ̀ náà, ẹ̀ bá kò yẹ kí létò." Ṣùgbọ́n tí ìyá ìyàwó rẹ̀ bá ti sọ pé irú nonsense wo ni wàá dánwò pẹ̀lú bọ́sẹ̀ yẹn? Ah, nonsense ni. Ah, ìgbà tẹ́mi gan wà nígbà tẹ́mi àti daddy ẹjọ́ wà, daddy náà mọ̀ pé òun lè dán nonsense yẹn wò pẹ̀lú mi. Ó rí ibi tó fẹ́ gúnlẹ̀ sí yẹn, ó lè gúnlẹ̀ rè o.
Mọ̀ kó ń gbọ́ balẹ̀jọ ní ńlá sínú ayé ń bí ọmọ àná alákọ̀ọ́bí.
Nítorí nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́, ó mú endurance dání. A gbọ́dọ̀ ní faradà fúnra wa. Ìyàwó gbọ́dọ̀ ní faradà lọ́dọ̀ ọkọ, ọkọ náà gbọ́dọ̀ ní faradà lọ́dọ̀ ìyàwó.
Ọ̀ṣọ́ èèyàn rere ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ mo fi sínú. Àkànbí bàbá alámọ̀ pé Bíṣàrọ̀tù bàbá Mariam Adùnkẹ́ ká má má ṣe ṣọ̀fọ̀ ara wa.
Orí Mr. Abdulrasaq ní tá a bá wá jẹ́ pé girlfriend tá a ní is a Christian and you are a Muslim. Orí a máa wáyé bẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lábala tá a wà yé, àmọ́ bọ́ bá wáyé bẹ̀, àjọ ní àjọsọ.
Orí ẹ̀wù jẹ́ kápọ̀nà òwú débi o. Omi ló ń lómi. Àkànbí àmọ̀yé àmọ̀yé Mr. Wisdom. Èsì Àkànbí ló ń wádìí ẹ̀wà gbọ́ná. Àgbà omi tó kún. Kò kí ń bá wọn kígbe máa dáwó.
Wọ́n ní, "Sir, my girlfriend is a Christian and Muslim. What I need no." Okay, I need explanation. Èyìnbó yẹn ẹ ṣe mistake.
Ẹ̀wù dá ẹ̀ mọ̀ omi ló ń lò. Adéyẹ̀jọ́ alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀.
Orí báwọn relationship bá rí bẹ́ẹ̀, a máa work láwọn ibòmíì, ibòmíì kì í work.
Alákọ̀ọ́bí Adéṣínà. Omi ló ń lò pọ̀. Àkànbí àmọ̀yé àgbà Mr. Wisdom. Ọlọ́lá tí mo dámọ̀ tí ó pariwo.
Ara ohun tí wọ́n ń pè ní understanding níbi ìgbéyàwó nìyẹn. Bí ìyàwó rẹ bá jẹ́ Christian tí wọ́n jẹ́ Muslim, àkọ́kọ́, orí agbọ́nrin wo lẹ gbéra yín sí? Are you going to practice the same faith? Bẹ́ẹ̀ méjì bá wá accept pé ẹ fẹ́ practice the same faith, báwo ni ẹbí ẹ̀yin méjèèjì? Nítorí àti rí ibi tí wọ́n ti bímọ tí ìyá ìyàwó kó Kírísítẹ́nì wá sọmọ lórúkọ láàárọ̀, táwọn àfáà náà wá sọmọ lórúkọ nírọ̀lẹ́, tọ́rọ̀ yìí wá di wàhálà ẹbí méjì. Akọ́kọ́jọ lájọsọ yìí pé ṣé same faith lẹ́jọ́ practice kẹ́ ẹ tó fẹ́ra yín o? Nítorí bí ọ̀bá rí bẹ́ẹ̀, obìnrin ló lọ́mọ, yóò mọ kọ́ àwọn ọmọ yín lọ church Sunday Sunday. Bí irú ìyàwó bẹ́ẹ̀ bá kọ́ ọmọ yín lọ church, kò jẹ̀bi yín o, nítorí ẹ̀jọ́ lọ́rọ̀ tó kúnná. Bẹ́yìn náà bá sì mọ́mọ́ lọ sí mọ́ṣáláṣí, òun náà gbọ́dọ̀ sọ pé kí ló tó mọ́mọ́ mi lọ mọ́ṣáláṣí. There has to be dialogue before you run into it, nítorí life contract ni. Àfi tóníkálukú yín bá ti mọ̀ pé ibi tó bá wà wọ́n mọ́ ni kí wọ́n yà sí nínú ẹ̀sìn méjèèjì. Àmọ́ bó bá ti jẹ́ wípé ìyàwó yín mú Christianity ẹ̀ lókùnkúndùn, ẹ̀yin náà mú Ìsìláàmù yín lókùnkúndùn, wàhálà ó wà nínú kí daddy yẹn ọmọ pè yín pé orúkọ wo lẹ pé ọmọ tá à ń sọ. Bóyá ẹbí mobìnrin, ìyàwó yín sọ ní Esther àbí Grace, daddy yín wá sọ ní Aminat lápẹẹrẹ. Wọ́n wá rí i pé Grace lẹ tẹ̀ mọ́ lára, ẹ̀ tẹ Amina mọ́ lára, a máa dákùn sínú lẹ̀ láàrin bàbá ọkọ àtìyàwó. Anikílẹ̀ tó ń pè Grace, kí ló dé? Ṣèbá mi náà ni mo ní kẹ́ tẹ̀ mọ́ lára. A máa dá wàhálà lẹ̀. There must be balance of justice. Irú ìgbéyàwó báyìí, ẹ gbọ́dọ̀ jọ sọ, are you going to practice the same faith? Or tẹ ẹ bá wá ní understanding tẹ́jọ fi gbé, you can go ahead. Àmọ́ tí ó bá sí yẹn, wàhálà ó wà lọ́jọ́ iwájú.
Ìrírí tó jọjọ́ orí.
Nítorí àti nígbéyàwó tá a lọ bẹ́ẹ̀ tó ṣe wípé àbí kò mọ àwọn pásítọ̀ dé, àwọn aláàfáà náà fẹ́ sọmọ lórúkọ. Ẹ kú ní láǹfààní láti láwọn ẹbí ìyàwó náà dànù pé kọ́ mọ́ sọmọ lórúkọ o. Bẹ́ẹ̀ náà ni ẹ lè ní káwọn dádì yẹn ọmọ kó àwọn aláàfáà tí wọ́n fẹ́ wá sọmọ lórúkọ kú o. Ṣe rí pé gbọgbọ́n sì gba làákàyè. Ẹ jẹ́ kọ́rọ̀ yín jọ kọ́kọ́ yéra yín láti mọ̀ yìí pé are we going to practice the same faith? Àbí gbogbo ibi tí mo bá tẹ̀sí lọ́ tẹ̀sí. Bẹ́ẹ̀ bá ti wá mọ̀ yìí pé ẹ worry, táwọn family yín náà worry pé àwọn family kan wà pé ẹ Rasaq, orúkọ wo lẹ sọ ọmọ, ṣé Grace ni? Wọ́n sì gbà bẹ́ẹ̀, wọ́n ń pè ní Grace. Àwọn family mi ò ní gbà wá ní má pọ̀ ọmọ mi Grace, Àmínà la sọ, Àmínà, Àmínà. Orí ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà wa yìí, àwọn èèyàn mú ní gbàǹkangbì ni o. Bẹ́ẹ̀ bá ní béèrè mi ká tó mọ bá topic tá à ń treat lọ.
Bá fẹ́ yí ṣe, má padà kọ́ ayé mi lódòdì, fàmì hàn nínú ayé mi. Ọdún kan lájẹ wá tún gbà ó yá rọ́bì. Ọdún kan lájẹ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi.
Tá a bá rí ìbéèrè mi lábalábẹ̀ yẹn, ẹjẹ́ á máa treat topic wa lọ tí à ń pè ní ìfẹ́.
Ẹ̀gbọ́n àyìnà, ọwọ́ àṣekẹ́nu tó jẹ, wúrà tó lò.
Àmọ́ lábala ìbéèrè tí wọ́n béèrè yìí náà, bọ́ bá ṣe pé ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ ara yín dọkàndọkàn, a kì í rí rò. Èyí ọmọ wo pé wo ẹ ti lọ ṣọ́ọ̀ṣì, ó sì tilẹ̀kùn, ó mọ̀ ṣe nǹkan míì. Níjọ́ ọba sì lọ àsàlátù lè ní wo èmi àtàwọn ọmọ yẹn ṣe lọ àsàlátù òkú wọn lọ ṣọ́ọ̀ṣì lẹ́ni o. Yóò pé ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn, ẹ ṣáà máa lọ. Tẹ́ ẹ bá jọ understand ara yín, ìfẹ́ náà ló sọ̀rọ̀ ńbẹ̀. Àmọ́ ẹ wá ro tí ẹbí méjèèjì bẹ́yìn bá understand ara yín, ṣẹ́bí méjèèjì ó bá yín understand ẹ̀ bẹ́ẹ̀.
Àṣepẹ́pọ̀ bá fi lé wa. Táwọn olóko máa ṣe lẹ́nu wa. Ọlá alágbájá tàmẹ̀dò, ìwọ fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Orí lábala ohun tí wọ́n ń pè ní ìfẹ́, ẹlòmíì nífẹ̀ẹ́ ìlú rẹ̀ débi wípé kò ní jẹ́ kọ́mọ òun fi ọmọ ìlú mi. Ìfẹ́ kan náà ló sọ̀rọ̀. Kò sí bọ́mọbìnrin ọ̀hún ṣe lè dáa tó. Bàbá mi ò sọ fún yín pé ọmọ ìlú mi ló gbọ́dọ̀ fẹ́. Mo ti róbìnrin tó ní bàbá òun lọ́mọ ìlú òun lòun gbọ́dọ̀ fẹ́. Ó wà bẹ́ẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́rọ̀ faith náà. Ẹlòmíì ò sọ fún ọ wípé o gbúdọ̀ mú ọmọ Christian lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni bàbá mi ò pe ọmọ rẹ̀, o gbúdọ̀ mú ọmọ mùsùlùmí dọ́dọ̀ mi. Bó ti wà káàkiri nìyẹn. Àmọ́ ohun tí wọ́n ń pè ní ìfẹ́, ohun tó tóbi tó sì kẹnu.
Ọlọ́run. Ọ̀rẹ́ wa, omi ló lọ́ Àkànbí tí wọ́n mọ̀.
Orí agbami ìfẹ́, bẹ́yàn bá ti kálù kè ṣe jáde bọ̀rọ̀ ló fi gba làákàyè ló gbòye. Tá a bá ti wá wọ agbami ìfẹ́, wọ́n pe kinní kan ní ká ní faradà, ká sì láǹfààní, ká ní understanding. Tá a bá ní faradà fúnra wa, ó rí gbogbo àwọn ìyá wa àti bàbá wa, ìfaradà ni wọ́n ní. Bẹ́ẹ̀ bá bí bàbá mi ní ìsìn pé níbo ni ìyá mi kù sí, yóò sọ fún mi pé ah, ìyá Jami, ìyá Ṣínà, ah. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bí ìyá mi náà wúlò rí wí. Àmọ́ bífẹ̀ẹ́ bá wà ń bẹ̀, ẹ mọ̀ fi ọgbọ́n àti làákàyè bára wọn gbé ni. There is no relationship or family that is perfect in life. Bẹ́ẹ̀ bá bìyàwó tèmi náà ní ìsìn pé mo gbé wá pé ìyá ẹ̀yin náà yọjú pé bóò ni ẹni tó tiẹ̀ ń dájọ́ yìí náà, bóò lòun náà ó ṣe rí, yóò ní ah, bó ṣe dáa tó òun náà kù síbì kan.
Mọ̀rí adé ni, àbí kí n pè é ní tọ̀nà ẹ̀bùn.
Àmọ́ oníkùmọ̀ká, èmi fúnra mi mọ ibi tí mo kù sí. Ibi mo kù sí náà ni pé àkọ́ṣe kan kí rò pé ó yẹ kí làákàyè rẹ ti kọjá bíi yóò wá ní wá ṣé nǹkan yìí wà òkè, èmi á mọ̀ sọ̀rọ̀ pé kí n ṣíwọ́ lóbìnrin, mo kàn lè ní ah, ṣé irú nǹkan tó ṣe yìí ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi ò fẹ́ jẹ́ ó mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó máa wà pé ọ̀rọ̀ kékeré ó dẹ̀ tí ń fẹ́ lójú. That is me. I must explain. I must say what is in my mind out. That is me.
Abẹ́ ìdúpẹ́ fọlọ́run.
Pé Àkànbí wo kò lámójúkò, àmójúkò sì kọ́. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó mọ̀ pé eléyìí da, eléyìí ọ̀dà, nítorí ara alẹ́ ní ìpín lámòdì wèrè lára ọ̀tá ó pè é.
Tún rẹ sí. Omi ló ń lọ, Àkànbí amòye àgbà, Mr Wisdom. Ọjọ́ ìbí alákọ̀bí wọlé wẹ́rẹ́ ìdùnnú wa.
Ọ̀rí lágbàmí ohun tí wọ́n ń pè ní ìfẹ́ méjì wá nífẹ̀ẹ́. Ìfẹ́ akọ wà, ìfẹ́ abo wà. Ìfẹ́ akọ òun ní bí ikú òjijì ní mọ́ bí owú gbóná.
Omi ọ̀tọ̀ ń kígbe èmi lóde. Happy birthday, long life, prosperity, Àkànbí wa. Ẹ̀mí á ṣe púpọ̀ nínú ọ̀la ńlá.
Orí ọ̀pọ̀lọpọ̀ lọ́mọge tó wà lóde òní, ìfẹ́ gbóná ni wọ́n ní, nítorí kó tó rí ẹyọ kan tó fẹ́ fẹ́, yóò mọye wàhálà tó ṣe, yóò wádìí mú ṣinṣin sí pé ò níbi ó ń lọ. Níjọ́ bá gbọ́ pé ńlá fàní ẹ̀yìn bìfẹ́ǹdì yẹn kan àbó fúnyàn lóyún ta, yóò wò pé láyé tọkùnrin wọn ta yìí ní ń fa ikú òjijì. Ìfẹ́ gbóná ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Tó balẹ̀ tó ní ńlá sínú ayé ń bí. Ọmọ àná alákọ̀ọ́bí dàgbà di bàbá ọkọ̀ sọ́lẹ̀ ha.
Òun làwọn Yorùbá pè ní owú gbóná. Orí ohun tí wọ́n ń pè ní ìfẹ́, gbogbo ohun tí ọkọ rẹ̀ bá ṣe àbí tó lólùfẹ́ rẹ̀ bá ṣe, ọmọ wò wípé ah, mo dẹ̀ nífẹ̀ẹ́ kọjá ohun tó ṣe yìí o. Ó lè gbomi ẹkún lójú rẹ̀, ó lè mú ọ ronú, àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ orí ìfẹ́ yìí náà ló mọ̀ dá padà sí wípé o ò lè fi ìfẹ́ rẹ kalẹ̀ fẹ́ nìkan.
Wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ní. Omi ló ń lọ, Àkànbí amòye àgbà, Mr Wisdom. Orí ẹ̀wù jẹ́ kápò náà wù débi o. Omi ló ń lọ, omi Àkànbí amòye.
Orí lábẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ tí wọ́n ń pè ní abo, ìfẹ́ dẹ̀dẹ̀dẹ̀, òun làwọn ìyá wa ní sáwọn bàbá wa ló fi jẹ́ pé ẹ ra àwọn bàbá wa míì, wọ́n níyàwó mẹ́ta, mẹ́rin, ẹ ní ìyàwó yìí náà yóò sì tún mọ ní dádì wa ṣe ń bá yín dáná, kí lẹ fẹ́ jẹ? Àmọ́ àwọn ìyàwó òde òní, wọ́n ní o, wọ́n ní o.
Ẹ̀wù já ẹ̀ mọ́ omi ló ń lò. Adéyẹ̀jú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ o.
Orí ìwọ obìnrin kọ́kọ́ lọ gbàgbé gbàgbé níjọ́ tó o bá ti ní àníyàn wípé obìnrin kan ò lè tọkùnrin lọ́rùn lọ tó ráyé wá. Orí adáwa mọ́ polygamous ni. Orí má rò pé ah, no, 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 ah, ọkùnrin ò mọ́ débẹ̀. Adáwa pé a kì í nítẹ̀lọ́rùn pẹ̀lú obìnrin kan.
Àgbáre fàlànù ayé pátá omi ló ń lò. Ọlá ìyá pẹ̀lú bàbá ọ̀la.
Obìnrin ló máa ń nípinnu wípé ẹlòmíì ò lè gorí òun, àmọ́ bá a bá kó ọkùnrin 100 kalẹ̀, mélòó la lè rí yọ nínú 100 yìí? Tá a bá rí 10 yọ péré nù ẹ̀ ló lè wẹ̀ kankan wípé bóbìnrin mi bá wọlé tòun àbí tóun bá wọlé tóbìnrin mi, nǹkan ọmọkùnrin wọn ò ní ṣe gbìn. Ẹ má jẹ́ àtàrà wa jẹ.
Kábùrú ayé òní kò ní bá ẹ kó máa pọ̀.
Àmọ́bìnrin ó nípinnu débi pé ọjọ́ tóun ti wọlé ọkọ òun, a máa nípinnu bẹ́ẹ̀ pọ́kùnrin mi ò ní gun orí òun láyéláyé, débi wípé bí nǹkan kan bá ṣẹlẹ̀ tí ó fi jẹ́ kọ́kùnrin mi ò gun orí rẹ̀, yóò sì máa sunkún, yóò máa ṣe tẹ̀gbintẹ̀gbin. Bóyá ọkùnrin mi wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, ọ̀gá ọkọ rẹ̀ wá ní kó wá káwọn mọ́ tẹ́ẹ̀lì, yóò sì máa sunkún bí egbére pé á ìfẹ́ kan náà ló jẹ́ ó jẹ́ kọ́kùnrin yìí ó bóun sùn. Àmọ́ pinnu tó ti ní pọ́kùnrin mi ò ní bóun sùn, yóò sì máa sunkún, yóò sì máa ṣe tìbànújẹ́ tìbànújẹ́. Wá bí mi bẹ́ẹ̀ lọ́nù àwa baálé ilé àbáwọ̀ ọkùnrin. Lóbìnrin ó wọlé tọ̀ wá táwa ṣe sàní sàtáàní àbí tá a ṣe àwùsùbìláì àdáwa bẹ́ẹ̀ ni. Obìnrin níjọ́ tó o bá ti mọ̀ wípé ohun tó o fẹ́ yìí, Ọlọ́run ò máa tọ́ mi, kó o sì nífẹ̀ẹ́ rẹ̀, mọ́ mu owú gbóná wọ̀ kó o má bàa ṣekú pa bàbá àwọn ọmọ rẹ o. Ọjọ́ náà ló lè rí ilé ọkọ gbé.
Kọ́láwọlé mi já mi o. Ó mi o.
Lọ́jọ́ tó o bá ti lọ lánìyàn yìí pé ẹ̀mí and my husband kò gbọ́dọ̀ gorí ẹlòmíì kíní kan, ó lè ní BP àbí kó o ṣera rẹ léṣe, kó o para rẹ.
Ìgbà ọdún kó dàbí ọdún kan fún ẹni. Omi ló ń lọ, Àkànbí amòye àgbà, Mr Wisdom. Àwíyé.
Ọ̀rí, that is the bitter truth. Lọ́jọ́ tóbìnrin bá ti mọ̀ wípé òun ò lè tọkùnrin lọ́rùn, lọ́jọ́ náà ló tó rí ilé ayé lò. Níjọ́ tó bá ti wò pé mi and my husband Gbúdọ̀ gorí ẹlòmíì kèké ọtí kùnù. Mo kí àṣẹ èkì bàbá wa Ẹ̀rùbú láti ìlú Cairo, ọmọ wọn nílọrin Àfọ̀njá, nílé ọmọ ẹlúdòjúyọ̀, nílé ọmọ akéwúgbẹrú, ọmọ aṣàdúrà àgbọrẹ ajíbi kádàmù dá wọn lẹ́kọ̀ọ́ àṣekán ta kan dígbọ́n orí bọ́ ọba rí ẹni tí òun náà ní làákàyè tó sì jọ́jọ̀gbọ́n pọ́nlé. Give honour to whom deserve it, nítorí olóye ní òdò lóye mọ̀, ọlọ́gbọ́n ní òdò ọlọ́gbọ́n mọ̀, òmùgọ̀ wọ́n sì mọ́ra wọn, nítorí àfíjò wọn lọ́rọ̀ àwọn gbéra wọn, ọ̀bùn ràdìràdì àti wèrè àwọn pẹ́gbẹ̀fà, ọ̀kánjúà tó lè déédé lórí panṣágà wọn àbíkú ọgbọgba ló ṣe. Halan wasalan bekun maraba, akínyìn lálẹ́ yìí.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run.
Orí tá a bá tún wá ní ìbéèrè mi lágbára ohun tí wọ́n ń pè ní ìfẹ́, ẹ dákun, ẹ jẹ́ á kọ síbẹ̀ ká sì láǹfààní ká béèrè kóníkálukú wa ká tún tẹ̀síwájú.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí.
Bàbá kan sọ̀rọ̀ kan fún mi, ó ní if you love yourself, you marry more than one wife, but if you love your wife, you marry one wife. Kí nìdí ni wípé òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú láyé, obìnrin kò sí láyé yìí. Àwọn ìyá wa ayé ẹjọ́ wo ni wọ́n máa wò pé daddy wa ẹ mú bọ́sẹ̀ ẹ, àmọ́ àwọn obìnrin ìsìn kò sẹ́yìn tó lè dánrò ẹ̀ láṣà wò.
Amadu Abu Amada, ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú, Ọlọ́run tó yin o, ó tó yin o.
Brother Àlàbá Ọlábọ́gà, mo kí yín, mo kí yín, mo kí yín, mo yìn yín yìn yín. Orí ọ̀rọ̀ tá à ń sọ lálẹ́ yìí ni mo pè ní ìfẹ́, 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 ìfẹ́. Ìfẹ́ ló lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì lọ sọ́run. Ìfẹ́, ìfẹ́ àfẹ́jù, àbí ká pè ní àpọ̀jù ìfẹ́.
Àwòyá rọ̀bì. Mo dúpẹ́ lájẹ́ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi. Ìrírí tó jọjọ́ orí lọ ní. Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àyìnà, ọwọ́ àṣekánú.
If you have any other question of your choice, please ask me before I resign or I log out onto my Facebook account.
Story conference before glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn. Ọba tó fàdé ẹ̀dẹ̀ wọn, ológo ènìyàn ló máa mọ̀. Ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o. Kámárè ilẹ̀ kárókò lò káwọn ológo má ṣe bú wa. Adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́pọ̀ bá fi dé wa. Káwọn ológo má ṣe lẹ́nu wa.
Orí èèyàn kan bí mi pé báwo ni wọ́n ṣe ní ìfẹ́ òtítọ́. Orí kò sẹ́ni tó lè ní gbangba àyà àbí gbangba ẹnu sọ láti sọ pé báyìí ni wọ́n ṣe ní ìfẹ́ òtítọ́. Ọ̀nà orí ọ̀rọ̀ ìfẹ́ àbọ̀rọ̀lé ayé ó dàbí ìwé kan ni tí ò ṣe é jíwò pé bẹ́ẹ̀ ni ṣe ni tiẹ̀ lèmi náà rin tèmi. Bọ́ ọ bá rìn bẹ́ẹ̀ ó lè mọ́ jẹ́ ń bì, bọ́ ọ bá rìn bẹ́ẹ̀ bí ó lè mọ́ jẹ́ ń bẹ́ẹ̀. Bá a bá ṣe ní kó o ní làákàyè, bó bá ṣe rin tiẹ̀ ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, a kì í rin irin ilé ayé bákan náà.
Àkànbí ló bá dólógo lọ́jọ́ àná ló ń ṣẹ́rú sí i.
Òwò tí Táyé ṣe tó fi là tí Káyìndé bá ṣe ó lè dí gbèsè.
Ayé ń fi wá ẹ̀ kì í, ìmọ̀ ti gbẹ́ ẹ̀ wọ́n ti gbé ẹ́. Àkànbí ìmọ̀ ti gbẹ́ ẹ̀.
Ohun tí mo láǹfààní láti fi de ìyàwó tèmi mọ́lẹ̀, ó lè jóun gan-an níyàwó rí ọ̀fẹ́ rárá. Ìyàwó ẹlòmíì, bọ́ ọ bá bọ̀ lálẹ́, bọ́ ọ bá ra súyà wálé fún òun nìdùnnú tiẹ̀. Bẹ́ẹ̀ mi bá ra wálé fún ìyàwó mi, bọ́ bá ti mú méjì bẹ́ẹ̀ yóò ní àwọn ẹ màá máa jẹun ẹ súyà 2000, mi ò lè jẹ́rú ẹ o, yóò fi díta ráìsì ni. Àmọ́ bẹ́ẹ̀ lòmíì ò bá ra wálé yóò dìjà sórí pé ó yàtọ̀.
Ọlọ́run ló fi fún ẹ, má wulẹ̀ bá díje mi mọ̀, ó fẹ́ bẹ́yẹn nílẹ̀ o, omi ọgbọ́n òye ló ń jẹ, ìwádìí iṣẹ́ àlá.
Tèmi bá sì láǹfààní tèmi ń jẹ́ yóò ní ẹ wo bẹ́ẹ̀ ṣe ń kẹ́ràn mi bíi kàlùkàlù, àmọ́ òun ò lè jẹ́rú ẹ̀. Àmọ́ obìnrin mi dédé ohun tí ẹ fi convince ẹ̀ tí ó fi mọ̀ pé wà kí ẹ rìn ni ipe à ó dẹ̀ ń bọ̀ wálé, kò tiẹ̀ níra nǹkan kan wálé. Ìyàwó tèmi bẹ́ẹ̀ mi sì rà wálé, bọ́n bá ti yọ méjì ń bẹ̀ kò ní jẹ mọ́. A ní màá fi díta rice láàárọ̀ lani màá máa kẹ́ran jẹ. Bẹ́ẹ̀ mi bá sì ń jẹ́ yóò mọ̀ bú mi pé ah, Ó bóyá ń jẹran bíi kàlòkàlò sórí pé ó yàtọ̀. Ìyìn lè sọ fún wọn pé nǹkan báyìí báyìí ni wọ́n ṣe ń mọ̀fẹ́.
Fa àbí sọ̀mọ̀rí adé ni, àbí kí n pè é nítọ̀nà ẹ̀bùn àkàbàdé bí ọ̀la ẹni méjì lèèyàn nínú ayé ta.
Ọ̀rí ohun téèyàn máa ń láǹfààní tí máa ń bí Ọlọ́run sí ni wípé Ọlọ́run kọ́ mi mọ̀ ọ́n ṣe, sì tọ́ mi sọ́nà.
Sìn alákọ̀ọ́bí mo mọ̀ ẹ́, ìbùkún nínú ayé mi. Bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀ àwọn ayé ti ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́run ló rẹ̀ sámọ̀dà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ̀ tí mo tún kì í.
Prince Emmanuel Ọmọ́táyọ̀ Adéyẹmí Àyùbọ̀ Láwálé, mo kí ẹ̀yin náà. Love is sweet if you see the right person. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá rí right person lọ́rọ̀ ìfẹ́, yóò sì dàbí wípé ilé ayé ò pé méjì mọ́. Ẹ jẹun àsìkò, ẹ sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ríra yín, ọkàn yín ó sì balẹ̀. Bẹ́ẹ̀ bá ríra yín, yóò sì dàbí pé ọ̀ ń bẹ nínú ọgbà àjàrà. Kódà kìí ṣe yí pé ẹyin ọ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi àṣẹ pìpìpì, ẹ̀kẹ́ kan jọ jókòó, kẹ́kàn mọ́ jọ sọ̀rọ̀, ẹ mọ romance words, yóò sì mọ jẹ́ kọ́kàn yín ó balẹ̀, yóò sì mọ tutù bómi àfòwúrọ̀ pọn. Bẹ́ẹ̀ ni, when you are with the right person, love is very sweet. Bẹ́ẹ̀ ni, mo accept.
Bí àkóso tí Àkànbí wa ẹ̀mí á ṣe púpọ̀ nínú ọ̀la ńlá omi ló ń lò. Wọ́n kàkàn bí o, wọ́n kàkàn bí mo fẹ́ gba ọ̀tún oore. Omi ló ń lò mí, Àkànbí amòye àgbà Mr Wisdom. Ọjọ́ 25 oṣù kẹrin ní àgbèsáyé. Wọ́n ní gbàgbé lọ́jọ́ yẹn nígbà tó jẹ́ pé ògo náà bí. Ayé tí mọ̀ kó ń gbó gbàlejò ní ńlá sínú ayé ń bí. Ọmọ àná alákọ̀ọ́bí dàgbà di bàbá ọkọ̀ sọlẹ́ha. Ọmọ là ń kẹ́ aláṣírí ọ̀rọ̀ tiwọn. Ọ̀rọ̀ ìní kọ́ bó ṣe ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́ ìwà rere. Lọ́ṣọ́ èèyàn rere ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Mo fi sínú Àkànbí bàbá alámọ̀ pé Bíṣàrọ̀tù bàbá Mariam Adùnkẹ́ ká má má ṣe.
Ṣe rí lábalábẹ̀ yẹn, uncle, brother Baisi Banki, ṣe rí lágbàlagbẹ̀ yẹn, hormones wá yàtọ̀ síra wa. Obìnrin míì, romance lásán ló like. I think we are talking with my short people here. Obìnrin míì, ó like kẹ́kànjọ wà, kó sùn lé ọ lẹ́sẹ̀ àbí kó sùn lé ọ láyà. Bẹ́ẹ̀ bá débi wípé ẹ fẹ́ ṣe nápintin, kò kúndùn ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣẹ̀kan, ara ti ní. Obìnrin míì wá rèé, bí ọba ṣe láàrin ọ̀sẹ̀ kan, wàhálà ń bọ̀. Bó ṣe wá wà lọ́dọ̀ ọkùnrin, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ obìnrin. Ọkùnrin míì wà, kò lè dá sùn. Bá a ṣe dá vein wa àbí nature wa, ó yàtọ̀ọ̀tọ̀. Ọkùnrin míì, bí ó bá súnmọ́bìnrin láàrin ọ̀sẹ̀ kan, kò lè gbádùn ara ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, bọ́ bá wá fẹ́yàwó tí ò mèrè ṣe àbí tí ò kúndùn ẹ̀, wàhálà ó wà. Irú ìyàwó bẹ́ẹ̀, ó lè mọ wọ tight sún pé pìpìpì gbogbo gbà pìpìpì, àkílódé tó fẹ́ pa mí ni a ha ìbáṣe kan jẹ taná. Òun ni mo fi ní ẹni tẹ́ ẹ bá fẹ́ fẹ́, ẹ jẹ́ kẹ́ ẹ jọ mọ wá ara yín, kẹ́ ẹ ní understand ara yín. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lóbìnrin mi wà, láàrin ọjọ́ 3 síra wọn, kò lè ṣe é kó mára dúró. Ìwọ ọkùnrin sì rèé, wọn bá ti ṣe lẹ́nìí yìí, ó lè dẹ̀yìn oṣù kan, oṣù 2, nítorí ohun tó ń forí rò àti làákàyè ò tiẹ̀ jẹ́ kí ọkàn rẹ̀ ó lọ síbẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀, wàhálà ó wà. Ló fi jẹ́ wípé ẹ gbọ́dọ̀ jọ ọmọ ara yín wípé ah ẹ àmọ́ bí tó ti dájú Fọ́bìnrin tá a fẹ́ fẹ́ sílé, kò gbọ́dọ̀ jọ́bìnrin tí ó jẹ́ pé hormones ẹ̀ àbí nature rẹ̀ require sex jù ẹ́ lọ. Bọ́ ọ bá ti fọ́bìnrin tó yẹ pé ara rẹ̀ béèrè sex jù ẹ́ lọ, wàhálà ó wà o. Ahànjẹ́ ń bò mí o. Wọ́n sì láǹfààní, wọ́n ṣílẹ̀kùn rẹ̀ wò níta. Mr. Adébáyọ̀ Sheriff, you are welcome. Bọ́ bá ti jẹ́ pé obìnrin yìí òun ní hormones àbí nature body ẹ̀, ó fẹ́ràn sex jù ẹ́ lọ, bọ́ ọ bá fi fẹ́rù ẹni bẹ́ẹ̀ sílé, ẹ ní problem. Ó sì dá díẹ̀ bọ́kùnrin bá fẹ́ràn sex ju ìyàwó lọ. Bọ́ bá kàràgídá, o lè dóníyàwó méjì, àbáwọn sérékodé tó níta kó mọ fi yọnu wò, tó ti mọ̀ pé jọ́ tí mọ́mì bá béèrè náà ni. Àmọ́ bọ́ bá ti jẹ́ pé mọ́mì tó ṣe pé gbogbo ìgbà ní mọ́ ń béèrè, wàhálà wà o. Tá a bá tún ní béèrè mi. Sister Rukoya Lọ́ládé Lọ́lá Rufai, ẹ̀ka alẹ́. Do we still have any other question before we sign out?
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ.
Tá a bá wá ní ìbéèrè ẹnu wọn báyìí tá a sọ yìí, gbogbo ibi tó ní kálukú wa bá kù sí, àmọ́ wò pé ibi báyìí jẹ́ ń túnbẹ̀ ṣe, àbí ibi báyìí ni mo ti ṣẹ̀ṣẹ̀ gbé níbi ìgbéyàwó mi.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ́ orí lọ. Ìrírí tó jọjọ́ orí lọ.
Tá a bá wá rí ìbéèrè, Àkànbí afẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ báyìí, àyùnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà.
Ọlọ́run tó yin o, ó tó yin o, ètò ayé mi nírọ̀rùn, kò dàrú, Ọlọ́run tó yin. Lọ́tún lọ́sí, congratulations, ọlá yín wọnú ọlá mi.
Ọlọ́run ni ká dúpẹ́ fún, ká dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ ojú tó yan ọfà, ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Ẹ̀rí bẹ́ẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ mi, Ọlọ́run ni kí n kí. Níbo lọ̀rọ̀ ọ̀hún tí wá kò yé mi ga lára, sì ń kọ̀wé lọ́wọ́.
Jọjọ́ orí lọ ní. Ojú rí ẹsẹ̀ gan ayé.
A sì láǹfààní àfẹ̀yí kí gbogbo mùsùlùmí tí ń bẹ lágbàáyé pátápátá fún ti ọjọ́ bí ànábì tó wọlé wẹ́rẹ́ tí gbogbo wa ń yọ̀.
Glory, èrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo, wọ́n á jẹ́ kó máa kókó rọrùn o.
Ya Muhammadu ya bibi ya Muhammadu kunto bibi.
Ènìyàn ló máa mọ̀ ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o.
Who is Prophet Muhammad? The one that participated very well in the rebuilding of Kaaba and in the placement of Hajar al-Aswad. What do I mean by Hajar al-Aswad? I mean the black stone.
Ọlá alágbájá tàmẹ̀dò ìwọ fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ọlá tàmẹ̀dò lágbájá ìwọ fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Owó ojú ẹ ti.
Tá a bá wá ní ìbéèrè, Àkànbí, ẹja máa ń fèyí ṣe lọ, ká má jọra wá ń dàtà. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ẹ dákun, arákùnrin kan láǹfààní, ó private chat mi, ó ní ìrànlọ́wọ́ àwọn èèyàn. Ó sì kì ó ní ìrànlọ́wọ́ àwọn èèyàn. Mo wá ní á ó rí nípa ọ̀rọ̀ ká máa láǹfààní láti máa béèrè owó lórí ọ̀hún yẹn, ó kù díẹ̀ káàtó, àmọ́ wọ́n bọ̀ sọ bàbá rẹ ni tó fẹ́ fún ní nǹkan. Ẹ dákun, ẹ private chat mi. Ó send àwọn picture yẹn sí mi.
Àmọ́ ayé ti di kinní nìsín, gbogbo ẹni tó bá kọ̀wọ̀ sí kò ní fẹ́ rìn bèbè rẹ̀. Mo wá ní ó dà, èmi ó ṣe tèmi fọ́lọ́hun. Bá a bá rẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ fún, kò sí wàhálà. Àmọ́ bí ọ̀bá sì sí, mo ti jẹ́ṣẹ́ fún náà pé ohun tèmi ní lágbára wọ́n fún ọ. Àmọ́ wọ́n bọ̀ sọ báwọn èèyàn bá ṣe tí wọ́n bá nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ orí bí ayé dé lónìí yìí, bára orí ọ̀hẹ́ ó ti ba gbogbo nǹkan jẹ́. Ọlọ́run ní fi wálẹ̀.
Àkànbí ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀ ó tọ́jú Àkànbí ní àtú onímọ̀tò yẹ gbọ́dà mọ̀ nọ́bà fún la mọ̀ye àgbà kákànbí tó ní láàbí mi ò mọ ẹgbọ́n kíní kan.
Àkànbí ànílọ̀lọ́ ẹja tó lọ tí òde sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí òde sàlẹ̀ odò. Ayún lọ báyìí, àyùnbọ̀ báyìí lọ́wọ́ mọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Orí wọn ní Fèmí àti ẹ̀ ṣàwátì. Lọ́jọ́ ebi bá palẹ̀, a ò ní sílé. Lọ́jọ́ ebi bá pọ̀ náà, a ò ní rìn lọ́nà. A ò ní rógún òrèlé kò délé, oroko kò dóko, ó tó ko òròkò dóko òròkò tó. Alùbọ́ ní wọṣẹ́ nìkọ̀ọ̀kan wa, gbèsè òní lé wa kó gbogbo ibi tá a bá wà. Ẹja máa ṣàmì ká gbẹ́tò àdúrà mi wìtìwìtì. Àkànbí lèmi ń jẹ́ Mr Wisdom gbogbo lẹ̀kílẹ̀. Ìwọ ẹ lè máa subscribe sórí YouTube channel wa, Mr Wisdom TV, Mr Wisdom TV, Mr Wisdom TV. Ó dàárọ̀ ẹ̀yin bàbá, ó dàárọ̀ ẹ̀yin ìyá, ó dàárọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàárọ̀ ẹ̀yin àbúrò.
Ọ̀dà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ní. Tí báńkì ẹ̀.